Ẹ wí ilé kéwù la wà, ẹ wí ẹ wí.
الله الله لا إله إلا الله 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 لا إله صدقني لا.
Allah, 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 Allah. Wọ́n gba. Allah, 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 la ilaha haqqan illallah, Allah, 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 la ilaha sidqan illallah.
La la
Ẹ wí.
la la ilaha illallah.
Allah, Allah, Allah. Apanuwọ̀ pé a'udhu billahi minash shaitanir rajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
La ilaha illallah.
لا إله
Muhammadun Rasulullah sallallahu alayhi wa sallam.
محمد رسول الله صلى الله عليه وسلم.
Astaghfirullah.
أستغفر الله.
Subhanallah.
سبحان الله.
Walhamdulillah.
والحمد لله.
Wala ilaha illallah. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
ولا حول ولا قوة إلا بالله العلي.
Adada khalqihi.
عدد خلقه.
Wa rida nafsihi.
ورضا نفسه.
Wa zinata arshihi.
وزنة عرشه.
Wa midada kalimatihi.
ومداد كلماته.
Wa muntaha ilmihi.
ومنتهى
Wa muntaha ilmihi.
ومنتهى علمه.
Mablaga ridha.
ومبلغ الرضا.
Allahumma salli wa sallim.
اللهم صل وسلم.
Ash-shafi'il mushaffa'i.
الشفيع المشفع.
Khayri khalqillah.
خير خلق الله.
Wa ala al-anbiya'i wal mursalin.
وعلى الأنبياء والمرسلين.
Alihim wa sahbihim.
وآلهم وصحبهم.
Illah. Akí Ọlọ́run, a sì kí Ànábì wa Muhammadu.
صلى الله عليه وسلم.
Èyí tá a tara rẹ̀ sórí ìrẹ̀ ayé àti tọ̀run. Ìdúró wa láàyè ilé ní ọpẹ́ làwa dá fọ́lọ́run tó fi ọ̀nà Ìsìláàmù mọ̀ wá. Àyè tá a dúró sí àyè mọ́lẹ̀ ni. Inna lillahi fil ardi buyutan. Ọlọ́run ní àwọn ilé kan lórí ilẹ̀ wáyé al-masajidu náà níbi tá a bá ti kírun, wal madarisu àti ibi tá a bá ti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, wazawaya àti ibi tá a bá ti dákọ̀ Ọlọ́run. Àyè tá a wá wà yìí àyè Ọlọ́run ní buyutin adina Allahu an turfa wa yudhkara fiha ismuhu bi'lahu fiha bil-ghuduwwi wal-asali. Àyè tá a ti máa dákọ̀ Ọlọ́run lọ́sàn-án lóru. Àwọn olówó aláyè ọ̀hún. La tulihim tijaratun wala bay'un an dhikrillahi. Bàbá wa àfáwà Musa Agboola
الله تعالى عنه.
àti gbogbo àwọn àfáà ládùúgbò kì í pẹ́ kúṣẹ́ ní amúkòkò yìí àbí amúkòkò. Bí kòkò náà ni bí kòkò ni kò sí ìtí ọ̀dà. A kì í pẹ́ kúṣẹ́ Ọlọ́run. Bàbá wa ṣé oníyanjú, bàbá wa Sàídù àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a kì í pẹ́ kúṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ní gbogbo àwọn tí bá rántí òun àtàwọn alásàlátù tí ń tẹ̀lé wọn, àtàwọn ọmọkéwú tí ń tẹ̀lé wọn, àti mọ̀lẹ́bí tí ń tẹ̀lé wọn, àtàlásìkí wọn ò jẹ́sìn ọlọ́ọ̀lẹ̀ ládùúgbò yìí àti gbogbo agbègbè rẹ̀. Àwọn làwọn tó ṣe pé la tulihim tijaratun wala bay'un an dhikrillahi wa iqami salati wa ita'i zakati Yakhafuna yawman tataqallabu fihil qulubu wal absar. Ìyẹn là ń dáhùn, à ń ṣàdúrà fún bàbá gbọ́ lánàá yìí tí wọ́n gba àwọn ẹni Ọlọ́run láàyè báyìí. Gbogbo àwọn ẹni Ọlọ́run tó ti kọjá lọ́kùnrin àti lóbìnrin, bàbá wa Musa, bàbá wa Musa Jìrìjísù, bàbá wa Adam Abdullahi, bàbá wa Kamal Adabi, wọ́n á fi dórí gbogbo àwọn tó jíjí sí Ọlọ́run ṣáájú wa ta gbọ́ fọ́tò wọn. Kọ́lọ́run láyà tá ń kéwòn náà, àwa tá a kù láyé má fàyè dà wá láàmú. Gbẹ̀yìn tẹ́ wá ń bílẹ̀ ní tẹ́yìn náà wá pàdé Ọlọ́run lára wa, Ọlọ́run má dá yín lẹ́bi. Èyí tí ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ lé wa lórí ìkẹ́ Ọlọ́run ó fi ṣe fún wa. Ọlọ́run ní fi dà wá. Ẹ ṣe àmínà.
Àmínà.
Ẹ bá ṣe àmínà.
Àmín.
Ẹ bá ṣe àmínà. Pé la tulhihim tijaratun wala bay'un an dhikrillahi wa iqami salati wa ita'iz zakati. Yakhafuna yawman tataqallabu fihil qulubu wal absar.
Yajziyahumullahu ahsana ma amilu.
Wa yazidahum min fadlihi wallahu yarzuqu man yasha'u
bighayri hisab.
Allah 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 la ilaha haqqan illa Allah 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 la ilaha sidqan illa Allah. Nílùú yẹn lù haqqan illa Allah. Ẹ jẹ́ káwọn nílùú àdínní olù. La ilaha sidqan. Ẹ bá wí Allah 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 la ilaha haqqan illa Allah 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 la ilaha sidqan. Ilé kéwù la wà, ẹwí ẹwí. Allah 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 Allah. Wọ́n gbà. Allah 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 la ilaha haqqan illa Allah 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 la ilaha sidqan illa Allah. Allah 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 Allah.
كلما ناديت يا عبدي
Àdàníyàn. Ọlọ́run là ń pè. Ọlọ́run jẹ́ ọlá àlùbáríkà. Àwa àtọ̀rọ̀ fún bàbá rẹ̀ tó bí. Ọlọ́run jẹ́ àtibọ̀tán yẹn da ẹ̀jẹ̀ wọn mọ̀ pé àtọ̀rọ̀ fún gbogbo mọ̀lẹ́bí bàbá, mọ̀lẹ́bí ìyá, àtàwọn àbúrò, àtàwọn ẹ̀gbọ́n ẹ̀, àtàwọn jàmá alásàlátù rẹ̀, àtàwọn ọmọ kéwù rẹ̀, àti gbogbo ẹni tí ń fẹ́ tiẹ̀, àwọn tí ń ràn ọ́ lọ́wọ́, àwọn tó jò ní orí báyìí fún ọ, Ọlọ́run jẹ́ ó dáa fáwọn náà. La ilaha illallah. Ẹ bá a ṣe síkìrì náà dáadáa. Ẹ sáfún Allah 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 la ilaha haqqan illallah Allah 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 la ilaha sidqan illallah.
وعليه
أنعم الله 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 لا ilaha haqqan illallah Allah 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 la ilaha sidqan illallah. Allah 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 la ilaha haqqan illallah Allah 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 la ilaha sidqan lakum Allah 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 la ilaha illallah.
La ilaha illallah.
La ilaha illallah.
La ilaha illallah.
La ilaha illallah. Muhammadur Rasulullah.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Lérí do abá ti dó yìí, á tààrà sagbésọ́dọ̀ Ọlọ́run, kálukú ó wí ntẹ́mi rẹ bá wí. Sátìmọ́ sépè lẹ́nìkan, gbogbo orí ayé ni ẹ tọrọ, ẹ tún tọrọ tọ̀run, ẹ tọrọ tòní àti tọ̀la, tọmọ àtọmọ ọmọ nù ní. Mo fà ìsòkò yìí tọrọ fún gbogbo àwọn ọmọ ẹ̀yà mi, ọmọ ìlú Gbẹ̀dẹ̀ àti gbogbo ìlú kọ̀ọ̀kan tí ń jẹ́ abẹ Nàìjíríà àti gbogbo ọmọ mùsùlùmí tí ń bẹ láyé. Àwọn afásàlátù ànábì àwọn àfilé èyí tọ́lọ́run láṣẹ lónìí bọ́lọ̀ ti fẹ́ nu. Ọlọ́run tó da ọwọ́ òjò kẹlù wá, káwa náà da àsàlátù àtòkọ Ọlọ́run ká dàbò kí gbogbo ẹ máa wá pàdé ara wọn. Bí ìbá rí pé ọlá mọkìrìfóònù tí òjò yẹn fẹ́ bá sọ̀rọ̀ èmi náà bá fara gba òjò tẹ́ ń gbà wọn kájọ sàlùbáríkà rẹ̀ ni. Ẹ bá jẹ́ ó dùn yín rárá, ó ní orí tọ́lọ́run fi ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Pẹ̀lú ògùn Ọlọ́run gbogbo tí ń jẹ́ bànújẹ́ Ọlọ́run bá fọ́ dànù. Agboolé tá a wà yìí tá a dá síkìrì bò yí Ọlọ́run sọ ní ńláńlá fàáfàá jù bẹ́ẹ̀. Bọ́lọ́n fẹ́ gbogbo wa tá a ní nǹkan tá a fẹ́ gbèsè láyé Ọlọ́run níjà ṣe tì. Ọlọ́run wa ní ṣe wá ní kèfèrí gbẹ̀yìn.
Àmín. Àmín.
Àwọn àjọ sàṣàlátù fún Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Sẹ́ẹ̀rí bá ti gbólóhùn Allah Allah tí kálukú máa wí hun. La ilaha illallah haqqan illallah. Allah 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 la ilaha sidqan illallah. Àwọn àsàlátù Yorùbá láwà fi sí. Tí kálukú ó rí pé òun ṣe àsàlátù náà dáadáa. Òun láàfin ṣe sàdáàkì àsìkiri tá a ṣe tádùá ó fi wá gbà dáadáa pẹ̀lú ògo Ọlọ́run. Àmọ́ wínú àsàlátù náà tẹ́ ẹ bá dà níyàn tán, ó ní pé ṣègẹ̀ṣèkẹ́ ẹ bá ń rí bẹ́ẹ̀.
Gẹ̀ṣẹ̀kẹ́
Fanabi Muhammad Rabbana ọba mi tààlà
fanabi Muhammad. Rabbana ọba mi tààlà jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀ látàyé àmà.
jẹ́ ó kárí kọ́mọ yọ nìkan lẹ̀ látàyé títí dé kìámà yóò bá rẹ̀ nu. Ẹ má wàá jọ bọ́ bẹ́ẹ̀ bá ti wí dáa tó bẹ́ẹ̀ ni tí ó fi dáa tó, bẹ́ẹ̀ bá ti wí pọ̀ tó bẹ́ẹ̀ lóore rẹ̀ ó ṣe pọ̀ tó. Gbogbo ẹ̀yin alága tẹ náwó látòrí tani Táyé Àjá, Alhaji Abdulfatai, Alhaji Kasim oyè dórí gbogbo àwọn yòókù lọ́kùnrin, Alhaji Abdulwahabi ọlọ́rẹ̀. Bákan náà àwọn obìnrin dákọ méjì àbí mẹ́ta tọgbọ àwọn ẹgbẹ́ ọkọ làṣẹ, jàmá alápele, gbogbo ẹ̀yin jàmá yòókù oníkà kí yín kábà ń dúpẹ́ fún yín. Ọlọ́run ó jọ da fún yín jù báyìí lọ. Ọlọ́run ọlásàlátù tá a fẹ́ ṣe fún ànábì yìí àti wòlíì Ọlọ́run tó ṣe é táwa wá dà á sí Yorùbá kó lè bá a dùn wí. Mú àlà àlà àfìṣetọ́lọ́run àwọn amásàlátù àfìṣetà nábì níta wá ṣe náà nu. Bọ́lọ̀ tí ní kó jòkè ọmọ ọ̀rọ̀ lé wa lérí Ọlọ́run mọ́sá fi bá ẹnìkọ̀ọ̀kan wa dénú gbèsè ayé wa.
Àmín.
Mọ́jọ́rọ̀ wájà sábúrú o nínú ilé àti níta, nínú ẹbí àti ládùúgbò, ní òní àti lọ́la, lórí wa àti lórí àwọn ọmọ ọmọ wa nábì lọ́dọ̀ Ọlọ́run. Mudirul Markaz Habibullah Adam Abdullahi Al-Alori, mọ́jọ́jú ó tì wọ́n láíláíláíláí àti gbogbo ọmọ bàbá látòkè délẹ̀. Bàbá wa Sehu Safiyullah mọ́jọ́jú ó tì wọ́n láì àti gbogbo ọmọ bàbá Kamal látòkè délẹ̀. Gbogbo àwọn ẹni ńláńlá bàbá wa lágbàjì ọlọ́mọjọ́jú ó tì wọ́n láíláí àti gbogbo oníláwàní.
Àmín.
Wọ́n á fi kárí gbogbo àwọn ajíṣẹ́ Ọlọ́run ní gbogbo òlú láyé, nìbàdàn, lọ́yọ̀ọ́, ní Ìṣẹ́yìn, ní Ṣakí, ní Kìrun, lẹ́dẹ, ní gbogbo lẹ́kọ̀ọ́ yìí náà. Bàbá wa ìmáàmù Èkó Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Al-Qur'an Karim. Ṣègẹ̀ṣẹ̀kẹ́ fanabi Muhammad.
Ṣègẹ̀ṣẹ̀kẹ́ fanabi Muhammad.
Ṣé àwọn tí máa lùlù àdínì yẹn sọ sú wọn ni àbí wọ́n ti sùn? Ṣègẹ̀ṣẹ̀kẹ́ fanabi Muhammad.
Ṣègẹ̀ṣẹ̀kẹ́ fanabi Muhammad.
Rabbana ọba mi tààlà jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀
Jókàrí kó má yẹ lẹ̀.
látàyè títí dé kíyámà.
Látàyè títí dé kíyámà. Ṣègẹ̀ṣẹ̀kẹ́ fanabi Muhammad.
Ṣèkẹ̀ṣẹ̀kẹ́ fanabi Muhammad.
Rábànà ọba mi tààlà. Jẹ́ ó kárí o kọ́mọ yẹ nìkan lẹ̀ látàyè títí dé kí. Ọlọ́run ṣèkẹ́ṣèkẹ́ fanabi Muhammad. Rábànà ọba mi tààlà. Jẹ́ ó kárí kọ́mọ yẹ nìkan lẹ̀ títí dé kí. Ọlọ́run ṣèkẹ́ṣèkẹ́ fanabi Muhammad. Rábànà ọba mi tààlà. Jẹ́ ó kárí o kọ́mọ yẹ nìkan lẹ̀ látàyè títí dé kí. Kẹ́ fanabi Muhammad. Rábànà ọba mi tààlà. Jẹ́ ó kárí kọ́mọ yẹ nìkan lẹ̀ látàyè títí dé kí.
Bí gbogbo wọn ṣàdínì, wọ́n pa wọ́n nítorí Kùránì, wọ́n kọ́ wọ́n tún ṣe jihadi nítorí gbígbà fún Muhammad.
Ṣèkẹ́ṣèkẹ́ fanabi Muhammad. Rábànà ọba mi tààlà. Jẹ́ ó kárí o kọ́mọ yẹ nìkan lẹ̀ látàyè títí dé.
Aláwọ̀ kọ́kú wọ́n tún ṣe wàhálà ní ìlú bàbá wa nítorí láìláìláìlá àti wípé wọ́n gbà fún Muhammad.
Ṣèkẹ́ fanabi Muhammad. Rábànà ọba mi tààlà. Jẹ́ ó kárí kọ́mọ yẹ nìkan lẹ̀ látàyè títí dé.
Nígbà tí ládàáni bá dìde tó ń sọ pé Allahu Allah, mùmínì ẹ jẹ́ ká dìde lẹ̀ ní pẹ̀lẹ́ láti jẹ́ pé Allah.
Fanabi Muhammad. Rábànà ọba mi tààlà. Ó kárí kọ́mọ yẹ nìkan lẹ̀ látàyè títí dé.
Allah tó sọ pé Ọlọ́run tóbi jù tó ń sẹ́rí jíjẹ́ kàtà tó ṣẹ̀tọ́ títóbi Muhammad kàgbà pé òun ló jíṣẹ́ ńlá.
Kẹsìkẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi tààlà. Jẹ́ ó kárí kọ́mọ yẹ nìkan lẹ̀ látàyè títí dé.
كلما قام المؤذن نادي الله الله كلنا نسق إليه سرعة مشيا وإلى
Allah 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 la ilaha illallah. Allah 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 la ilaha sidqa illa.
إلى الله أكبر شاهدا لا إله إلا الله صدق رسالة للنبي كتب الجلالة.
Allah Allah la ilaha illallah. Allah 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 la ilaha sidqa illa Allah. Allah Allah. اللهم لا إله إلا الله. اللهم لا إله إلا الله. اللهم لا إله إلا هو. اللهم لا إله إلا أنت. هذا الاسم العظيم ويا ذا الصفات العظمى.
Orúkọ tó tóbi jù. Ọ̀rọ̀ rẹ tó ga jù.
نسألك اللهم باسم الذات وذات الاسم وباسم الصفات وصفات الاسم وبذات الغيب وغيب الذات وبذات الشهود وشهود الذات وبذات النور ونور الذات وبذات الحقيقة وحقيقة الذات.
À ń pè ọ́ pẹ̀lú orúkọ rẹ pàápàá. Àti pàápàá orúkọ rẹ. Àti ìròyìn orúkọ rẹ. Rẹ sẹ́. Pàápàá kọ̀kọ̀ wọ Ọlọ́run. Àti kọ̀kọ̀ pàápàá wọ Ọlọ́run. Kọ̀kọ̀ ń tarí. Pàápàá mọ́lẹ̀ wọ Ọlọ́run. Ìmọ̀lẹ̀ pàápàá wọ Ọlọ́run. Pàápàá ìfẹ́ wọ Ọlọ́run.
نسألك اللهم بتجلياتك وتجليات أنبيائك وتجلياتك في أنبيائك وتجلياتك في أوليائك وتجلياتك في سر سر ذاتك لا يطلع عليها أحد إلا أنت.
À ń bẹ̀ wọ Ọlọ́run.
يا الله يا الله يا الله، نسألك اللهم نحن واقفون على عتبة بابك طالبين رضوانك غفرانك في نزول سماء مطرك وفي نزول رحمتك علينا في ذكر مولد النبي صلى الله عليه وسلم. ارحم بكانا، أجب دعوانا، يسر ما عصر علينا من أمر ديننا ودنيانا، إنك أعلم بنا منا يا أرحم الراحمين يا رب العالمين. يا من قال في حق كتابه الكريم ادعوني أستجب لكم فقد دعوناك كما أمرتنا فأجبنا اللهم كما وعدتنا في هذه الليلة المباركة وفي هذا الوقت المبارك. لا رب لنا سواك ولا إله لنا غيرك، لا خالق ولا رازق ولا أنت، لا خالق ولا رازق ولا غالب إلا أنت. إلهي انقطعت أعمالنا إلا منك، وخابت رجاؤنا إلا فيك، وسدت طرقنا إلا إليك. يا غياث المستغيثين أغثنا عند تغير حالنا، أغثنا اللهم عند ضعف قوتنا، أغثنا اللهم ضعف قوتنا، أغثنا اللهم عند فقرنا، أغثنا اللهم عند خوفنا ورجائنا بقضاء هوائجنا. من الذي دعاك ولم تجبه؟ ومن الذي استعان بك ولم تنئنه؟ ومن الذي استنصر بك ولم تنصره؟ يا رحم البكاء، يا منقذ الغرقى، يا راحم البكاء، يا منقذ الغرقى، أجب دعوانا وارحم بكانا، أنت بهوائجنا عليم وعلى قضائها قدير وهي عليك يسير. أمننا علينا بقضائها يا أكرم الأكرمين، يا أسرع الحاسبين، يا أجود الأجودين، يا أرحم الراحمين، يا رب العالمين، يا رب العالمين، يا رب العالمين. حياتي مرضية بلا إله إلا الله، حاجتي مقضية بمحمد رسول الله، وأمري في الدين والدنيا مبروك بصلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. لقد صدق الله رسوله الرؤيا بالحق. تدخلن المسجد الحرام إن شاء الله آمنين مخلقين رؤوسكم ومقصرين لا تخافون. فعلم ما لم تعلموا وجعل من دون ذلك فتحا قريبا. هو الذي يرسل رسوله بالهدى ودين الحق على الدين كله وكفى بالله شهيدا. محمد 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 رسول الله الذين معه وشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ استوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. فاتحة àwọn sí alifu lami dé muflihun. Àwọn àfi Fatiha kan gbẹ̀yìn ẹ̀.
Fatiha kan fi gbẹ̀yìn ẹ̀.
Ń táwọn ẹni Ọlọ́run rí.
Ní táwọn ẹni Ọlọ́run rí.
Tí wọ́n pé abẹ́rẹ́ kéwú látara Fatiha.
Látara Fatiha.
Àwọn àfi alifu lami ṣe wàlímà.
Alifu lami àfi ṣe wàlímà.
Àátún wa parí kéwú sára Fatiha. Bí ọ̀rọ̀ wa ti bẹ̀rẹ̀.
Bí ọ̀rọ̀ wa ti bẹ̀rẹ̀.
Débi tó délé ní.
Débi tó dé lónìí.
Débi tí ó parí sí.
Débi tí ó parí sí.
Má fi ìbànújẹ́ wọ ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Pàdé tá wa pàdé tẹ gbó kọ ànábì tẹ gbó kọ Ọlọ́run lára wa tẹ wá pàdé wa.
Lára wa tẹ wá pàdé ara wa.
Nínú agbo mọ̀ yìí, ilé kéwù mọ́lẹ̀ yìí, má jẹ́ ó burú fún bí tá a wà. Wàá jẹ́ ó burú fẹ́ni kọ̀ọ̀kan wa náà tá a wá.
Ẹnì kọ̀ọ̀kan wa náà.
Bàbá Mùdírù Agboola àti gbogbo àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀.
Mùdírù Agboola.
Má jẹ́ ó burú fún Ọlọ́run. Wọlé àti má jẹ́ ó burú fẹ́mi náà.
Má jẹ́ ó burú fún wa náà.
Bá a kí àwọn tó ti lọ. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Afi àsìkò yìí náà tọrọ fún ọmọ ìyá wa Alhaji wa Hamidu, ọlọ́mọba fún lálàáfíà, ọlọ́mọba tọ́jú wọn, àti afáwa bàbá ní Abdulkadir, ọlọ́mọba ńgbà wọn ṣe ètò alákọ́tà àtúnkànṣe ọba lè kí wọn, ọlọ́mọba pèsè àyè míì tó lálùbáríkà jù bẹ́ẹ̀ lọ fún wọn. Gbogbo àwọn tó tún wá kú lọ́mọ ìyá wa tí ń dálé kéwúlẹ̀ sàfà, ọlọ́mọ fi ojú tì wá. Ẹgbẹ́ aláàfáà tí wọ́n pè wá ní ìjọra ń jò ní lọ́dọ̀ tòsí ọ̀rẹ́ mi Aribidesi, ọlọ́mọ kan wọn lábùkù tí gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ. Ọlá bisimilahi rahman rahim alif lam mim dhalika alkitabu la rayba fihi hudan lil muttaqin alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun. والذين يؤمنون بما أنزل إليك ما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. Àwọn afáàlì kéwú tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú Abdulwahab tí wọ́n kọrin tí wọ́n ń sọgbẹ́ lẹ́ẹ̀kan, ẹ̀yin lẹ jẹ́ kí ṣe ó ṣeé ṣe, Ọlọ́run jẹ́ lálùbáríkà ẹ̀yin náà rẹ̀ máa yé la. Gbogbo àwọn jama tó wá wà ní Darussalami yìí, gbogbo alásàlátù ọkùnrin àti obìnrin, Ọlọ́run má kàn yín lábùkù. Àwọn agbè bẹ́ẹ̀ lọ́ fi ákárí gbogbo onílé kéwú kéwú, onízáwíà onízáwíà táǹjọ́ ń jẹ́ àfáà, má fi jẹ́ àfáà, má fi dójú tì wọ́ Ọlọ́run. Oníṣẹ́ ìjọba, oníṣẹ́ ọwọ́, olówó, ẹni tó rọ́nà gbé, ẹni tí ọ̀rọ̀nà gbégbá, Ọlọ́run jẹ́ rọ́nà gbégbá. La ilaha illallah. Gbogbo ẹni tó tún kù tá a máa rántí pé àbáṣe yìí náà kún àfìsàbẹ̀ fàájẹ ká farabalẹ̀ ké bí yàrá bá farabalẹ̀ ké, ìfarabalẹ̀ ìfàyàbalẹ̀ ní ìlú ayé ẹ̀ má ké ní fàtíà wùrùwùrù, fàtíà wùrùwùrù. Bismillahir rahmanir rahim.
Rahim.
Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim alayhim waladdallin. Àmín. Àfáà kan ṣe ń tọ́jọ́ mi lójú ní púpọ̀ lónìí. Àfáà tí wọ́n ní kó gba owó sápò ilé kéwú. Wọ́n ń gba owó ilé kéwú, wọ́n ń wí pé owó àdúrà tèmi dà. Wọ́n tún wá gbọ́ àdúrà tiẹ̀ tán yóò wá tún jù sí ilé kéwú. Sẹ́ni pé ó sọ̀rọ̀ àbí ó sọ̀rọ̀? Ó sọ̀rọ̀ bísínẹ́sì ni. Àwọn bá wá sí bísínẹ́sì báwọn jẹ́ wàá jèrè ẹni ó ṣe bísínẹ́sì kó wá tún kó dà fún ó sọ̀rọ̀ ọlọ́mọ́sàbà bíi àbùkátà yín. Muhammadu Sọ́ọ̀lẹ̀ wọ́n lógìgì náà wọ́n pe àwọn. Ńgbà wọ́n pè yín lógìgì, ẹja lówó lógìgì náà ẹ̀ máa kó lọ lé ni. Àmì èyí tí ó jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ bá ṣe fún yín àti gbogbo ẹ̀yin tẹ́ náwó látòkè délẹ̀. Salatul Fatih. Àfa àtakò àmúṣàdúrà fẹ́yìn náà. Àwọn àjọ jòkó nísìnyí bí wọ́n bá ṣe gbà mọ́ ẹnu ìṣẹ́jú tá a bá lò. Àdúrà wa ti abẹ́ gbà pé àdúrà ti gbà. Èyí tó lọ mú wa ọ̀fẹ́ ó fi wo ẹ̀mí wa wò ni. Bẹ́ẹ̀ bá wà mọ̀túnmẹ́ ẹ̀, bẹ́ẹ̀ bá ń ṣàdúrà lọ́wọ́ tó jò bá rọ̀ gbígbàdúrà dé. Bá ń ṣàdúrà lọ́wọ́ tá àlejò bá wọlé tó jálejò dáadáa tí èsè èèyàn bú gbígbàdúrà dé. Bẹ́ẹ̀ bá ń ṣàdúrà lọ́wọ́ tá ẹni tó wọṣọ funfun bá dé gbígbàdúrà dé. Bẹ́ẹ̀ bá ń ṣàdúrà lọ́wọ́ tí àrá bá ń sán gàrà gbígbàdúrà dé. Èyí torí taari nínú agbo bàbá wa gbọ́ láyìí gbígbàdúrà ti bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Èmi gbà pàdúrà mi ti gbà. Àdúrà wa ti gbà. Àsọpẹ́ sọpẹ́ bá ní tòun ò gbà ẹ jẹ́ àfúrásì.
Àdúrà mi ti gbà.
Àsọpẹ́ sọpẹ́.
Ẹ jẹ́ fura sí i.
Tó ní tòun ọgbà ẹ jẹ́ àfúrásì.
Ẹ jẹ́ fura sí i.
Àwa ti gbà. Àsọpẹ́ sọpẹ́ ẹni tó ní tòun ọgbà ẹ jẹ́ àfúrásì. Ọ̀yà ńlá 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 Allah Allah.
Àdúrà wa ti gbà. Wa ti gbà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run sọ fún wa ní Al-Qur'ani, èyí tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run ọba, wípé inna waliyya Allah.
Wọ́n ní ká jókòó.
Ọlọ́run sọ ní Al-Qur'ani Suratul Arafi, èyí tí fi ń sọ fún wa nípa ìdúró déédéé pẹ̀lú Ọlọ́run. Inna waliyya Allah alladhi nazzala al-kitaba wa huwa yatawalla as-salihin. Alladhina tad'una min dunihi la yastati'una nasrakum wa la anfusahum yansurun. Wa in tad'uhum ila al-huda la yasma'u وتراهم ينظرون إليك وهم لا يبصرون. خذ العفو وأمر بالعرف وأعرض عن الجاهلين. إما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه سميع عليم. إن الذين اتقوا إذا مسهم طائف من الشيطان تذكروا إذا هم مبصرون. وإخوانهم يمدونهم في الغي ثم لا يقصرون. وإخوانهم يمدونهم في الغي ثم لا يقصرون. وإذا لم تأتهم بآية قالوا لولا استبيتها قل إنما أتبع ما يوحي إلي من ربي هذا بصائر من ربكم وهدى ورحمة لقوم يؤمنون. القرآن واستمعوا له وأنصتوا لعلكم ترحمون. واذكر ربك في نفسك تضرعا وخفية، تضرعا وخيفة، تضرعا وخفية، ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين. إن الذين عند ربك لا يستكبرون عن عبادته ويسبحونه وله يسجدون.
إن وليي الله الذي نزل الكتاب وهو يتولى الصالحين.
الذين تدعون من دونه لا يستطيعون ولا أنفسكم ينصرون.
Sọ fún wa jàmáà, lẹ́nu àsìkò tó kù yìí náà ni pé ká rọ́jú ká dọ̀rẹ́ Ọlọ́run. Ìrọ́jú ni làá fi dọ̀rẹ́ Ọlọ́run. Ìrọ́jú náà sì ni làá fi ṣòṣèlú ayé. Àwọn tí ń ṣòṣèlú ayé wọ́n rọ́jú náà ni. Àwọn tí ń ṣòwò wọ́n rọ́jú náà ni. Àwọn tí ń ṣe iṣẹ́ ọwọ́ wọ́n rọ́jú náà ni. Kò sí ní tá a ṣe nu ayé bá àbálẹ̀ rọ́jú àní ṣàṣeyọrí. Ẹ̀jẹ̀ arọ́jú jẹ́ ní Ọlọ́run. Ẹ jẹ́ ká dọ̀rẹ́ Ọlọ́run pẹ̀lú ká lòfin Ọlọ́run. Ẹ má jẹ́ àtòfin rẹ̀ kọjá ká má bàa dọ̀tá Ọlọ́run.
Ẹ jẹ́ ká dọ̀rẹ́ Ọlọ́run pẹ̀lú ká ló fi Ọlọ́run. Tó fi ẹ̀ kọjá ká bẹ́ẹ̀ dọ̀tá Ọlọ́run.
Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ká tẹ̀lé Ọlọ́run. Ẹ má jẹ́ àtòfin rẹ̀ kọjá ká má bàa dọ̀tá Ọlọ́run.
Allah bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ká ló fi Ọlọ́run. Ẹ mẹ́jà tó fi ẹ̀ kọjá ká má bẹ́ẹ̀ dọ̀tá Ọlọ́run.
Bàbá wa bàbá gbọ́n jù bẹ́ẹ̀ lọ, ntọ́lọ́run ó ṣe ní ó ṣe. Bá a sì gọ̀ jù bẹ́ẹ̀ lọ, ntọ́lọ́run ó ṣe ní ó ṣe. Ẹ wòye wá síta ń gbọ́nú ọgbà yìí lẹ́nu bàbá wa Ṣéhù Musa Agboola.
Bẹ́ẹ̀ ni wáàsí tá à ń gbọ́nu rédíò, tá à ń gbọ́nu tẹlifíṣàn, tá à ń gbọ́nu késẹ́ẹ̀tì. Kátà rẹ̀ dọ̀rẹ́ Ọlọ́run. Inna waliyya Allah.
Inna waliyya Allah alladhi nazzala.
Ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi náà ní ta ni Allah. Ta lolólùfẹ́ tiẹ̀? Ta lọ̀rẹ́ tiẹ̀? Àbí Ṣàngó lọ̀rẹ́ rẹ ni? Àbí Ọya odò Ọya lọ̀rẹ́ rẹ ni? Találá találá gbọ̀rọ̀ dùn rẹ? Talẹ́ni tí ń sọ wa? Talẹ́ni tí ń kẹ́ wa? Talẹ́ni tí ń gẹ̀ wa? Talẹ́ni tí ń mójútó wa? Talẹ́ni tí ń ṣe jíjẹ? Talẹ́ni tí ń ṣe ìjẹ wa? Talẹ́ni tí ń ṣe ìmú wa? Allah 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 Allah. Allah. Ìtàlẹ́ni tó ń ṣe ìsọ wa, alẹ́ni tó ń ṣe ìkẹ́ wa, alẹ́ni tó ń fi ìfọ́ sọ wa, alẹ́ni tó ń ṣe ìkẹ́ fún wa. Allah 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 Allah.
Allah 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 Allah.
Ẹni tí wọ́n máa sunkún bá Ọlọ́run ni, tó bá ti jọ ẹ̀rí Ọlọ́run ni, tó bá ti jọ ewu Ọlọ́run ni, tó bá bọ́ sí Ọlọ́run ni. Ọba tó ṣe pé atáwà ìtànà ìkìtàbà, ọba tó ṣe pé ní sọ tí àkàlẹ̀ fún sẹ́lá Muhammadu. Òun ló mójútó ànàbì Núhù kò parẹ́, òun ló mójútó Ibrahima kò parẹ́, òun ló mójútó Musa kò parẹ́, òun ló mójútó Ànàbì Isa kò parẹ́, òun ló mójútó ànàbì wa Muhammadu. Ọba náà lọ́ba tó lè pé atáwà lásọ̀lì ẹni bá dúró rè ọlọ́wọ́ dúró dúró ẹ̀. Mọ́sàkímà mọ́sàkímà ọba mẹ́rin lọ́ọ́ máa sùn nítorí ìdààmú lópin, ìdààmú tó ní lópin ní kápá alọ́ba Ṣàngó, alọ́ba Ọya, alọ́ba ẹ̀lúkú, alọ́ba ẹ̀gún, aníkìní kan tọ́ba ní ọba ẹ̀gún ẹ̀ ọba mélòó ló sì pa ọ̀nà ẹ̀ kò tọ́jọ́ nìkan ṣoṣo. Ọba tó lẹ́yìn tó níwájú tó lànà tó lòní tó lókè tó lọ́nà tó ní.
إن وليي الله الذي نزل الكتاب وهو يتولى الصالحين.
Ọba náà ní mójú tẹ́ni tí máa ń ṣe tiẹ̀. Èèyàn ní pé Ọlọ́run tó sọ níbú. Èèyàn ní ka Kùránì tó tún sí. Èèyàn ní sẹ́wọ́n ní kó sàgbákò. Àwọn nígbà lẹ́yìn tí Kùránì rẹ̀ pọ̀ ní ilé lọ́wọ́ ayé nígbà tágbà rẹ̀ pọ̀ ló yà wèrè rárá o. Rárá o. Ìwọ tó ya tó ṣàdúrà wèrè tó yà ń gbọ́ ẹni ó ya wèrè lórí ìfẹ́ obìnrin wèrè náà kó náà. Ó ya wèrè nítorí owó tó wọlé bọ̀rọ̀bọ̀rọ̀ tí ó sì kọ́lé parí wèrè kó náà. Àwọn tó wọ ya wèrè òṣèlú kọ́. Lórí pé wọn ò dá bàbá wọn àti ìyá wọn màmá wọn ò sì dẹ́bi wọn màmá tó ṣèlú bá ti dé. Wọn ò sì ní kírun wọn nígbà wèrè kọ́ àwọn náà. Ẹ̀yin wá ya wèrè bọ́ọ̀lù ńkọ́? Tọ́jà pé bá ti dàsìkò bọ́ọ̀lù ẹ ti gbé àwọn kinní wọn á ní tẹ́sí Arsenal Maya, wọ́n máa wá pè wọ́n, wọn à ní kírun lásìkò, wọn à ní gbààwẹ̀ lásìkò. Oríṣiríṣi wèrè ní ń bẹ láyé, báwa bá ya wèrè wá nítorí Ọlọ́run máa dáa.
وإن تدعون من دونه لا يستطيعون ولا أنفسهم.
وإن تدعون من دونه.
تدعون من دونه.
Gbogbo àwọn tẹ́ wá ń pè lẹ́yìn Ọlọ́run tẹ́ ya wèrè nítorí wọn lẹ́yìn Ọlọ́run tí ò jẹ́ torí Ọlọ́run bá a bá dúró ní òjò báyìí tá a ya wèrè sínú òjò tá a lọ lé tí wàá mà dáa. Àwa ní láàdá àgbà láàdá àtúngbà láàdá. Àwọn tó ya wèrè nítorí bọ́ọ̀lù kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Àwọn tí ń gbá bọ́ọ̀lù ọ̀mọ́ Ọlọ́run ṣe wọ́n ọ̀tán ọ̀wọ́n ọ̀mọ́ ọwọ́ àfòbọ́ọ̀lù lérí ọ́fíìsì ẹlòmíì fòbọ́ọ̀lù ó kú, ẹlòmíì lùyàwó rẹ̀ pa, ẹlòmíì sọmọ ẹ̀ léṣe nítorí pé àwọn kan jẹ àwọn kan ò jẹ. Sẹ́yìn pé àwọn wèrè gidi nu wèrè tí ò lóògùn. Bá a bá wá ya wèrè wá nítorí sáwí, tá a bá ya wèrè wá nítorí ilé kéwú, tá a bá ya wèrè wá nítorí àsìkiri nítorí wáàsí tí wá dáa. Ẹ jẹ́ ká lò òfin Ọlọ́run, ẹ jẹ́ ká lò òfin Ọlọ́run, ẹ jẹ́ ká tẹ̀lé Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Kò sẹ́ni tọ́lọ́hun ò lè mú. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ká lófin Ọlọ́run.
Sẹ́ni tọ́lọ̀ ó lè mú ẹ lọ.
Gbogbo ara wa ní ẹ jẹ́ á fi fẹ́ràn Ọlọ́run, ẹ jẹ́ á fojú wa fẹ́ tọ́lọ́run pẹ̀lú ká máa wo ntọ́ bá ní àwò, ẹ jẹ́ á fetí wa fẹ́ tọ́lọ́run ká máa gbọ́ ntọ́ bá ní àgbọ́, ẹ jẹ́ á fẹsẹ̀ wa fẹ́ tọ́lọ́run ká máa lọ ibi tọ́ bá ní à lọ, ẹ jẹ́ á fẹ̀mí wa fẹ́ tọ́lọ́run kọ́ ẹ́ pé òun nìkan ní ń bẹ lọ́kàn wa, kò sí nǹkan mi ń bẹ. Ó tó bá fẹ́ràn ọkọ rẹ̀ dáadáa yóò jowú mọ̀nà. Ìyàwó tí ò jowú ọlẹ́lòmíì ni. Ọkùnrin tó bá fẹ́ràn ìyàwó rẹ̀ dáadáa yóò jowú mọ̀nà. Bífẹ́ ọ̀bá tó nǹkan bí ìyàwó bá lòun lọ ibì kan, aago mélòó lóde, ọ̀dà máa lọ mọ́, owú ló gbé e. Owú a máa gbé Ọlọ́run bówú tí gbé àwọn ẹ̀dẹ́ èèyàn, torí pé òun náà ní la sharika lahu. Ọba tí ò lórogún kì í fẹ́ àfi nǹkan míì kún un. Báwa náà ò ti fẹ́ kárẹ́ lómi lára ìyàwó wa, bóbìnrin ò sì fẹ́ káwọn ọ̀rẹ́ lómi lára ọkọ òun. Bẹ́ẹ̀ náà lọ́lọ́wọ́n ò fẹ́ kí ẹnìkan kó tún sí lọ́dọ̀ ẹ̀dá òun mọ́. Àwa wa kó ẹlòmíì lẹ́kàn, àwa aládùn àwa ọgbà yóò ṣe wá gbà. Ọba tó ń làdúrà tí ó gbà àti kó kúrò lọ́kàn afẹ́ lòmíì sì kejì Ọlọ́run. Nítorí owó, nítorí ọlá, nítorí ayé, àwa sọ Ọlọ́run sẹ́yìn pété yàrá lòun dó tọ́lọ́run yóò pẹ́. Jáde tèṣe bá ti ṣe. Ẹ jẹ́ ká dọ̀rẹ́ Ọlọ́run pẹ̀lú ká lófin Ọlọ́run. Ẹ má jà tòfin rẹ̀ kọjá ká má bàa dọ̀tá Ọlọ́run.
Pẹ̀lú ká ló fi Ọlọ́run, ẹ mẹ́jà tó fi ẹ̀ kọjá ká má bá dọ̀tá Ọlọ́run.
Ọmọ kéwú nígbà pélé àfáà wa láwa yìí, àwọn oníwùrìdí nígbà pélé oníwùrìdí láwa yìí, àwọn onítàríkà nígbà pélé onítàríkà láwa yìí. Bá a bá dé hadratul unsi wal qurbi, tá a bá dé hadratul unsi wal qurbi, tá a bá rí pa nsúmọ́ lọ́hùn afẹ́ dẹni Ọlọ́hun adé hadranu al-qurbi ìsúmọ́ lọ́hùn wal unsi àti pa afẹ́ máa bọ́lọ̀ nàjú. Ó ní ádábù tá a fi ṣe, ó láwọn ẹ̀kọ́ tá a fi wọlé sọ́lọ́hun la, ó láwọn ẹ̀kọ́ tá a fi wọlé sáàfẹ́ ẹni lẹ́yìn ọmọ kéwú, tá a fọ́ fi gbàgbé ara rẹ̀ sí ọlá, tí ó fi máa sọ ní tí ó yẹ kó sọ fún ọ, fi máa fún ọ ní tí ó yẹ kó fún ọ, tí ó fi máa pè ọ́ lóko tí ó yẹ kó pè ọ́. Nígbà tó bá ti lo adabul qurbi wal uns, àkọ́kọ́ adabul qurbi tá a fi súnmọ́ lọ́hùn, unsi tá a fi gbádùn fàájì Ọlọ́run tọ́lọ́ náà fi máa bá wa nájú, òun náà ní kíni? Òun náà ní aliyakinu billah, aliyakinu billah, aliyakinu billah. Jẹ́ kọ́lọ́run ọ̀dọ́ olójú kéèrè pọ́dìgbà tó bá dà fà tẹ́yẹ́yẹ́ o. Ọlọ́run dá ìyá onírú mi lójú débi pé òun ò ní kó nu Islam, kò sí ní tẹ́lifíṣẹ̀ òun ò ní kó nu Islam. Ẹlòmíín sì ké ogbó ké wáyé tán, yẹ kí ló sí fún un. Ó dìgbà tó bá tún darapọ̀ mọ́ àwọn nǹkan kí nǹkan tọ́lọ́run ọ̀fẹ́, Ọlọ́run ò ní gbà wọlé. Ó wulẹ̀ mọ́ kéwù ni, ó wulẹ̀ gbọ́ Lárúbáwá ni, kò sínú agbo àwọn ẹni Ọlọ́run. Aliyakinu billah, èyí ó jẹ́ kó wà lọ́kàn àwọn tó bá dé hadratul unsi wal qurbi. Ọ̀fẹ́ máa rí Ọlọ́run kó dàbí òsè rí lójú. Ọ̀fẹ́ máa pé àsìkò tí mo wà yìí mo ti gba àlejò, àlejò dé, àlejò dé ṣe ti rọ́. Èyí ó tán sọ́lọ́run láàánú èyí.
Ọ̀rọ̀ pé wọn ò lóúnjẹ ńlé kọ́mọ wa dùn ọ́, ọ̀rọ̀ wọn ò ní gàrí ńlé, ẹgbẹ́ mi wọṣọ kan wọn ò tí ì rí wọ. Èyí wọn lọ́wọ́ ní ó ti tán sọ́dọ̀ mi, ó ní ń fún ọ ní gbogbo tó ń fẹ́. Òun ló ṣẹlẹ̀ fún sẹ́ńlá Muhammadu.
Alayhi wa sallam.
Ọlọ́run fi ń kì í ní fi ń kì í. Òun ló ní nǹkan rẹ̀, òun lọ́kọ́ ọmọ ṣe, ọlọ́mọṣà kọ́ àná máa ṣe.
Àmín.
Èyí ó jùnù mọ̀nà, bóun ni ó ṣe ní jùnù ńgbà tó fẹ́ jẹ, tó fẹ́ mu, tó fẹ́ ná, tó fẹ́ lò, tó fẹ́ lu ayé bí wọ́n ti lò. Tó wá débi owó tí ò rówó, ó wá débi aṣọ kọ̀ọ̀rọ̀ lò, ó wá débi tá a ti gbọ́ bùkátà bùkátà ò ṣe bí ya, bóun ni ó ṣe ní jùnù. Àfẹni Ọlọ́run bá lò, ọlọ́mọṣà lò wá rí. Nígbà tó Ọlọ́run bá Nábì Musa ṣe fàájì.
Salatu wa salam.
Hadratul Unsi wal Qurbi. Pọ́ìntì kejì mo fẹ́ fún yín o. Pọ́ìntì àkọ́kọ́ ni kájọ́ lọ́wọ́ dá wa lójú. Pọ́ìntì ẹ̀kejì ni pé tá a máa ń súnmọ́lé díẹ̀ díẹ̀, tọ́lọ́ máa ń fi nǹkan hàn wá, tẹ́ ń pè wá láàfáà, tẹ́ ń pè wá ṣéwù, tá ń di mùrídìí, tá ń di òsìtáàzù, tá ń di lèmọ́mù, tá ń di kìnnìkan kìnnìkan. Àwọn èèyàn ń tẹ̀lé wa yìí, tẹ́ ń pọ́n wálé báyìí, okùn kọ́ ọmọ ṣiṣẹ́ ṣe, kọ́ ọmọ ṣiṣẹ́ gbé. Ànábì Musa wá dọ́dọ̀ Ọlọ́run.
Alayhi salatu wa salam.
Ọlọ́run wa ń bá Musa sọ̀rọ̀ pé tọ̀ Musa ní wọ́n á ń gbọ́rọ̀ Ọlọ́run tá ànábì kan ọ̀gbọ́rú ẹ̀rí. Ń gbọ́ wá ayá nìfẹ́ bá gun ànábì Musa lọ́ba sọ fọlọ́run pé ij'alni anzur ilayka. Nígbà tá a ti ń sọ̀rọ̀ yìí àríra jẹ́ ń rí ọ. Lọ́ba gbèsè kọjá yìí ẹnu gbólóhùn kan pé jẹ́ ń rí ọ, ó ti kọjá yìí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba àjà kò bínú sí o, àmọ́ kọ́ lẹ́kọ̀ọ́. Ẹ gbọ́, ọmọ kéwú tí ọmọ kéwú sẹ́pẹ́lẹ́ kéwú láti máa pàdé ńbẹ tí ò ní wọlé tí ò àfọ mo fẹ́ wáyé wálé àfa ni mo wà lè mọ́.
Bọ́yé.
Nígbà tá a fa ti gbé aṣí èrè ńbẹ lára rẹ̀. Ọmọ kéwú tí àfọ pé máa bọ̀ álé tí ó dágòdè àfa tí ó pé àfa wọn pàdé rẹ̀ ń palọ̀ jòkó dèmí ńbẹ wọn. Mo fẹ́ ra ọ̀sán sún wọn sáré ní òjòkó ńbẹ tó wọlé kè tó léwọ̀. Ọmọ kéwú tó wọ́n ní sẹ́ lágbájá ni ó ní ẹni mo ní ọmọ bọ̀ wá yóò wá pàdé wa general parlour. Yàrá máa bọ̀ máa bọ̀ sọ́mà ní ọmọ rẹ ní máa bọ̀ nù yàrá. Gbogbo yàrá tí ń bá wà nù ilé mi máa bọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ làwọn ànábì lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ lẹ́rú lọ́dọ̀ Ọlọ́run. Ànábì Musa ní jẹ́ ń rí ọ, Ọlọ́run. Ànábì Musa ní jẹ́ ń rí ọ, Ọlọ́run ní àá àbá débẹ̀ wọn. A innaka lan tarani, ó tí ì lè rí mi. Walakin unzur ila al-jabali, wọ́n bá tẹjúmọ́ òkè tó ń wo lọ́ọ̀kan o. Wa in istaqarra makanahu, bókè náà bá dúró tí ó bá parẹ́, fasawfa tarani. Ó bá pẹ́ tó ọba tuntun ra sí tọ́kàn sí, ọ padà rí mi, kìí ṣe sìn. Bíbéèrè tá Ànábì Musa béèrè pé jẹ́ ń rí mi, jẹ́ ń rí ọ, òun lọ́lọ́run fi ní àá ṣé ìwọ ló bí mi tẹ́lẹ̀ kí n tó ṣe ọ bí mo ti ṣe ọ̀hún. Kí là ń kánjú sí, kí là ń kánjú lọ́dọ̀ Ọlọ́run sí? Ojú tí ń kán wa ni ò jẹ́ bùkátà ó bíyá. Ẹ wá wò ká ṣe mùkárà náà pẹ̀lú ṣe Ọlọ́run Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní wan najmi idha hawa.
ما ضل صاحبكم وما غوى
Ọ̀yá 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 ọ̀yá. Wa ma yantiqu anil hawa.
مرة فاستوى
Wa huwa bil ufqil a'la. Thumma dana. Thumma dana. Ànábì súnmọ́lọ̀. Fatadalla okòólé ọwọ́lé tán yẹn. Wa kana qaba qawsayni aw adna. Nígbà tó wá dé hadratul unsi wal qurbi lọ́dọ̀ Ọlọ́run, kò wá sọ̀sọ̀kúsọ. Sì wí gbogbo ẹ̀yin mùrídìí ẹ mọ̀ wọn ara yín lọ́dọ̀ sẹ́wù. Gbogbo ọmọ kí wọ́n mọ ara rẹ̀ lọ́dọ̀ àfà. Bàbá bá fẹ́ràn rẹ̀ tó bá fà má náà hàn ọ́, tó o bá ṣe wọ́nranwọ̀nran ọ́ jábọ́. Wọ́n yà bá àfọ́ òní tí ó ṣe fún ọ, ó ti jẹ gbèsè. Bẹ́ẹ̀ náà ni ẹ̀dá tí ń sin lọ́hùn lé ara rẹ̀ fúnra ẹ̀ tí ń ṣe tẹ̀sùbá, ọ̀ ń gbààwẹ̀, ọ̀ ń kírun, ó ti dọ̀rẹ́ Ọlọ́run kúrò sọ́lọ́run tó ń tún rorò kúrò pé àbọ́lọ́run ní kọ́lé fún mi ni, àbí ètè mi ti wá rí báyìí, kí ni mo wáyé wá ṣe, kí lọ́lọ́run dá mi fún, èé ṣe tó ń tún kàràn sún Ọlọ́run tó dá ọ. Ànábì wa sallallahu alaihi wasallam, ìgbà tó ń dọ́dọ̀ Ọlọ́run ní òkè lọ́hùn pátápátá, ọba débi kan ní Alhamdulillah. Gbani bá débi kan ní ala kò tọrọ nǹkankan, kò béèrè nǹkankan, kò béèrè nǹkankan. Ọlọ́run tó ní kí ló ń fẹ́ tọba ti ṣe náà ni. Kí ló dé táwọn ò lè sọ̀rọ̀ wálẹ̀ fọlọ́n pé sá ti ṣe mí dáadáa, ṣe mí dáadáa, ìwọ lọmọ wo ti bá mi tú ọ̀rọ̀ mi tó yẹ pé àwa là ń plan pé àfikọ́rọ̀ mi ó rí bíta kan bí ti rí, àbí kí tèmi ó rí bíta làbí ti rí. Ọlọ́run àìsàn wa gbọ́n tèmi tí mo dá ọ ni. Ọlọ́run ní wọ Musa òkè kan èyí tó wí òun tí rí bẹ́ẹ̀. Ẹ lọ bí àyà ni mo pé Suratul Àràfin wọ́n pé bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀. Ọlọ́run á parí ọ̀rọ̀ sí pé ya Musa inni stafaytuka bi risalati wa bi kalami. Èyí tó ń tọrọ nǹkan lọ́kàn tó ń tọrọ èmi mo ti yọ̀ǹda kọ́ gbọ́rọ̀ mi. Ẹnìkan ọ̀gbọ́ ọ̀rọ̀ mi tó ń gbọ̀n rí tí ẹ̀hún ní ojú ó tó ọ. Inni stafaytuka bi risalati, mo ti sọ lójíṣẹ́ mi, wa bi kalami, kò sì máa gbọ́rọ̀ mi. Wàkúsí máa tẹ́ túkà èyí tí mo fún ọ̀hún tó fọ́ọ̀mù.
يا كريم
Ọpẹ́ làádá ayẹyẹ wèrè mọ́lọ́ lọ́wọ́. Ọpẹ́ làádá ayẹyẹ wípé dandandan àfi kò ṣe yí. Ọlọ́run ní Ànábì Musa ní foríjì mi Ọlọ́run. Ọgbà pé òun ṣẹ̀ láfi sọ wípé ọgbà pé òun ṣẹ̀ foríjì mi Ọlọ́run ẹ̀rí kéè.
لما جاء موسى لميقاتنا وكلمه ربه قال رب أرني أنظر إليك قال لن تراني ولكن انظر إلى الجبل فإن استقر مكانه فسوف تراني فلما تجلى ربه للجبل جعله دكا وخر موسى صعقا فلما أفاق قال سبحانك سبحانك تبت إليك وأنا أول المؤمنين.
Ànábì Mùsá ní subhanaka. Mímọ́ rẹ̀ Ọlọ́run. Subhanaka.
سبحانك.
Gíga rẹ̀ Ọlọ́run. Subhanaka.
سبحانك.
Títóbi ọlá rẹ̀ Ọlọ́run. Èyí tí mo wí ni, mo sì wí ni.
Èyí tí mo wí ni mo sì wí ni.
Èyí tí mo tọrọ ni.
Èyí tí mo tọrọ ni.
Ojú ká mi ni.
Ojú ká mi ní Ọlọ́run.
Nítorí bẹ́ẹ̀ subhanaka.
Mímọ́ rẹ̀ Ọlọ́run ọba.
Àwọn arọ́wà sí mi nílé ni wọ́n. Iṣẹ́ tí wọ́n ṣe ní gbẹ̀dẹ̀ ni wọ́n.
Tọ́tà bá ṣe ń gbà ẹ̀rọ tó ní káwọn máa mú ṣe yìí.
Náà ló jẹ́ kọ́mọ yín máa lálùbáríkà báyìí.
Náà ẹ máa lálùbáríkà báyìí.
Yóò tún lálùbáríkà jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run yóò lálùbáríkà jù bẹ́ẹ̀ lọ.
Àwọn àgbàlagbà lókè wọ́n yẹ lẹ́nìkan ju ọ́fíìsì náà lọ́wọ́.
Àdáni wa àwọn ní máa rọ́ wá sí fún wa ńgbọ́ kan wá sí lọ́ni wé dìde. Ànábì Musa ní subhanaka, má bínú, má bínú. Tubtu ilayka, mo tọrọ dáríjì yìí pé mo sọ fún ọ pé jẹ́ ń rí ọ. Ṣé wọ́n ọlọ́ba ń tọrọ mi débi tí mo tó dé ìdákun má bínú ọlọ́. Inna tubtu ilayka, mo túbà ìní wí bẹ́ẹ̀ mọ́. Wa ana awwalul mu'minin, mo ti gbà látòní o, ntọ́ bá fi mí ṣe mo ẹjẹ́ àgbà fọlọ́hún.
قال يا موسى
Ẹni olówó lọ́wọ́ gbà fọlọ́hún. Ẹni tí ò ní ọ gbà bọ́ bá gbà owó dé mọ̀wulẹ̀ lọ lé ẹ̀dà mi pọ̀ mọ́ yín. Tí wọ́n máa gbé ntọ́lọ́wọ̀n ọ̀fẹ́ lé ọ lọ́wọ́. Kí lọ́lọ́wọ́n á wí fún Musa?
قال موسى
Ọlọ́run ní wọ Musa o,
إني اصطفيتك على الناس برسالتي.
mo ti sà ọ́ lẹ́sà, mo ti gbé iṣẹ́ mi lé ọ lọ́wọ́ kó o máa jíṣẹ́. Mo sì fún ọlọ́rọ̀ mi gbọ́ tẹ́nìkan ọ̀gbọ́rú ẹ̀ rí. Kójú ó tó ẹni níyàwó, kójú ó tó ẹni tó lọ́n fọ kò fẹ́ lòmíì, kò fẹ́ lòmíì. Kí ni wàhálà wa pọ̀ tó báyìí sí? Wàhálà tá a ń ṣe yìí kò pé á ní tá a ní, kò pé á ní tá a ní. Bá a bá sì ṣe wàhálà kò pé á má ní tọ́lọ́ bá fẹ́ fún wa. A gbọ́dọ̀ jòkó lásán ni, ká máa ṣiṣẹ́, ká ṣe halali bẹ́ẹ̀ lọ́hùn. Bàbá láàjò tí ò ní àràmùnú ká ṣe é. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam
عليه وسلم.
ọwọ́ adọ́dọ̀ Ọlọ́run wa kana qaba qawsayni aw adna, ó súnmọ́ Ọlọ́run pẹ́kíkẹ́kí tàbí jù bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bí ọrùn àti etí ọrùn méjèèjì.
إلى عبده ما أوحى.
Ọlọ́run á bẹ̀rẹ̀ sí bọ́ńsẹ́ ńlá sọ̀rọ̀. Ń fàṣírí ayé hàn, ń fàṣírí ọ̀run hàn, ń fàṣírí àwọn màláíkà hàn, ń fàṣírí àwọn ànábì hàn, ń fàṣírí àwọn ẹ̀dá míì tí ì ṣèyàn ń fi hàn. Ọlọ́run fi àṣírí sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì ń fi hàn sẹ́ńlá Muhammad.
ما كذب الفؤاد ما رأى.
Adabul qurbi wal unsi tí mo fẹ́ sọ fún yín nù. Ma kadhabal fuadu ma ra'a, ẹ̀mí ànábì ọ̀ kò doubt, ẹ̀mí rẹ̀ ò sí iyèméjì. Kí ló ṣe tí àáfà ọmọ bọ́mọ kí ó sọ̀rọ̀ tọ́mọ kí ọmọ aṣẹ́jú sẹ́ni kejì rẹ̀ pé ọ̀ṣọ́àṣù bẹ̀rẹ̀ rọ, àwọn ṣé wà wọ́n tún bẹ̀rẹ̀ sọ́gbọ́n tí ṣé wù wọ́n tún bẹ̀rẹ̀ wọ́n gbé e dé. Ànábì ọ̀ pé Ọlọ́run nírọ́. Adabul unsi wal qurbi, unsu rẹ pẹ̀lú àfa rẹ àwọn ọmọ kí wà bá ní inú, unsu rẹ pẹ̀lú àfa rẹ àwọn ọmọ Markaz, unsu rẹ pẹ̀lú àfa rẹ yóò láwà ní, unsu rẹ pẹ̀lú àfa rẹ yóò àdàbí, unsu rẹ pẹ̀lú àfa rẹ pẹ̀lú gbogbo àfa tó bá ní, má dáwùtù sáfà rẹ mọ́ tó bá fẹ́ ṣoríire, má ṣe iyèméjì sáfà rẹ mọ́ tó bá fẹ́ fi wọ̀rọ̀ jẹ́ ká kó pegedé kí wọn náà di almusharu ilayhi bil banan. Torí pa anabi má kadhabal fuadu nígbà tó dé adratul unsu wal kurbi tí ń bọ́ lọ́hùn náà tó Ọlọ́hun Ma kadhaba al-fuadu ma ra'a afatumarunahu laqad ra'ahu inda sidratil indaha jannatul ma'wa.
إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر.
Ọtúnú adabul unsi wal qurbi ma zagal basaru. Ojú ànábì òwò bòmí, ẹ̀yin ọmọ kéwù ẹ̀ ń wo bòmí, ẹ̀ ń wo bòmí, ọ̀ ń bẹ lọ́dọ̀ àfa rẹ, ọtún wá rí àfa mi, ọ̀ wá ń jẹ́ kí àfa rẹ ọmọ pé àfa rẹ ọ̀kájú òṣùwọ̀n. Ńgbà tá ànábì dọ́dọ̀ ọlọ́ ma zagal basaru kó wo bòmí wọn o. Ìlọ́fà tí àwọn sùyúù fi gbé májẹ̀mú kalẹ̀ nínú tọ̀ríkà. Bẹ́ẹ̀ bá dún wájú àfa rẹ̀ báyìí, tá àfa rẹ̀ bá ń sọ̀rọ̀ tí máa ń lo mímọ̀, tẹ́mi rẹ̀ bá tán sí àfa la pé èmi náà sì fẹ́ dà báyìí. Tó o bá tán síbẹ̀, o ní mọ̀gbà tí wàá yọ Ọlọ́run sọ̀kalẹ̀, ẹrù tí ń bẹ lára yọ jà sí ọ la. Pé máa zá galibasaru wà máa tọ̀gá ni. Máa zá galibasaru ni pé má rẹ̀ lómi mọ́. Wà máa tọ̀gá ni pé má yà tọ́ọ̀gì má àfa rẹ̀, má bu àfa rẹ̀, má sọ̀rọ̀ àfa rẹ̀ lẹ́yìn. Má láì dá ni mo wí o. Máa zá galibasaru wà máa tọ̀gá. Ojú ànábì òwò bòmí. Wà máa tọ̀gá, ànábì ò sì ya tọ́ọ̀gì mọ́ lọ lọ́wọ́. Nínú adabul onsi, ànábì ọ̀jẹ́ kọ́ pé ńgbà tó ń dọ́dọ̀ Ọlọ́run tán kọ́ wá ríra rẹ̀ pé yanzu yanzu ní da malamin nan